Praise the Lord, hallelujah. Today, 8th of May, today, the 8th of May, 2026. I had a spiritual message, let me just put it that way, about Nigeria, that we need to pray for Nigeria between now and latest September 2026 for peace and stability, because there's going to be spiritual visitation, either as liberty or calamity, between now and September 2026, which means by September 2026, the story of Nigeria will change, and it's going to affect the whole of Africa directly, and Africa situation will affect the whole of the world. So directly and indirectly, Nigeria, you know, I keep saying this, Nigeria is the headquarters of the 10 lost tribes of Israel. It's not mistake. West Africa, in the old map 1704 to 1711, West Africa was marked as land of Judah, up to South Africa. And now, the secret is coming out more that the blacks were the real descendant of Abraham to Jesus Christ and beyond Jesus Christ. So the Bible was cultured and twisted to make the blacks look evil and the white looks angelic. So we are the true children of Adam. And the whole world are now get the facts are coming out. Civilization started from Africa. The oldest skeleton archaeological fact comes from Africa, this and that. Oldest language in the whole world is one of the oldest language in the whole world is Yoruba, and one of the oldest culture in the whole world was also Yoruba. Let's just put it that way. I keep telling you people, Nigeria, West Africa is the Garden of Eden. Forget about the lies they've told us. Satan is ready. I've posted it on Facebook, I write up on Facebook and my WhatsApp. Satan is ready to fight Nigeria as long as Satan controls West Africa, the old West Africa, which is from Benin Republic to South Africa, the present South Africa, to the middle of, to the Central Africa region. The kingdom of God is still at bondage. And if the kingdom of God has to be free, the old West Africa needs to be free, and it's starting from Nigeria. And that's all. So we need to pray for Nigeria that, I don't know, but the spiritual agenda and divine visitation that will happen physically should be for liberty and not for calamity. Shalom. Ohun tí mo sọ ni pé a fi ìran kan hàn mí ní ọjọ́ kẹjọ oṣù karùn-ún ya 2026 pé ká máa gbàdúrà lórí ọ̀rọ̀ Nàìjíríà. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ látinú oṣù yìí sí oṣù kẹsàn-án, September ya 2026, kó jẹ́ ìṣẹ̀lẹ̀ òmìnira, àlàáfíà, kó má jẹ́ ìṣẹ̀lẹ̀ ìgbèkùn tó tún máa kó Nàìjíríà sí ìgbèkùn. Ṣùgbọ́n láti òde ọ̀run, wọ́n ti tọwọ́ bọ̀, wọ́n ti fi àṣẹ sí pé kí ìṣẹ̀lẹ̀ kan lọ ṣẹlẹ̀ tí ó mì Nàìjíríà. Sátánì dẹ̀ mọ̀ pé àwọn ìran Ísírẹ́lì tó sọnù tí wọ́n ń wá káàkiri, tó jẹ́ ìtumọ̀ slave trade yẹn, gẹ́gẹ́ bí ṣe sọ fún yín, mo ti ń sọ tipẹ́tipẹ́tipẹ́tipẹ́, táwọn kan pè mí kiri, táwọn kan fìyà tó ń bú mi, tó ń lálé mi.
Àwa èèyàn dúdú gangan ni ìran Ádámù, Abraham, Jésù Kristi èèyàn dúdú ni. Nísìnyí àwọn àṣírí yẹn ti wá ń tú rẹpẹtẹ pé àwọn èèyàn dúdú yìí gangan gangan ni ìran Ádámù. Àwa ni ìran Ísírẹ́lì ní Áfíríkà gẹ́gẹ́ bí ìwé Kérúbù Séráfù ṣe wí, gẹ́gẹ́ bí orin Kérúbù Séráfù ṣe wí. Sátánì ò dẹ̀ ní gbà lẹ́rọ̀. Sátánì múra ogun pé Nàìjíríà ò ní kúrò nínú ìdè. Àwọn áńgẹ́lì Ọlọ́run Jésù Kristi múra ogun pé Nàìjíríà máa kúrò nínú ìdè, torí ìṣẹ̀lẹ̀ ipò tí Nàìjíríà bá wà gẹ́gẹ́ bí àbáwọlé ọgbà Édẹ́nì tí máa ń sọ fún pé irọ́ ọlọ́pàá nu Bíbélì yẹn, ọgbà Édẹ́nì West Africa ló wà. Nàìjíríà dẹ̀ jẹ́ àbáwọlé ibẹ̀. Tí Nàìjíríà bá bọ́ nínú ogun láfíríkà tó máa rójú ráyè, táfíríkà bá kúrò rójú ráyè làgbáyé tó máa nísinmi. Sàtánì ò dẹ̀ fẹ́ kágbáyé nísinmi, nítorí ẹ̀ Áfíríkà gbọ́dọ̀, ilẹ̀ Áfíríkà máa wà nínú ìdè, Nàìjíríà dẹ̀ gbọ́dọ̀ wà nínú ìdè. Àwọn ọ̀dẹ̀ fẹ́ sínú ìdè mọ́, àwa ń jà ń sìn. Mo máa ń tẹnu mọ́ máàpù àgbáyé ti ọdún 1704 sí 1711 láyé àtijọ́, èyí tèmi nísìnyí ti sí land of the Negro, ṣùgbọ́n gbà yẹn ilẹ̀ Júdà lọ́pì. Ẹ̀rọ pé Júdà ni olórí Ísírẹ́lì, ibi tó bá ti lọ gbogbo Ísírẹ́lì ń lọ. Ó dẹ̀ wà láti Benin Republic dé South Africa, wá bọ́ sí Chad, Niger, Central Republic of Africa nkankan ẹ̀hẹ́n lọ bí ó ṣe kọ́ọ̀tì ẹ̀ nìyẹn. Ibi tí ọgbà Édẹ́nì wà nìyẹn, ṣùgbọ́n Nàìjíríà là bá wọlé ibẹ̀. Gbogbo ẹnu mo tún fi ń sọ, Nàìjíríà là bá wọlé ibẹ̀. Gbogbo àṣírí tó ń bò mọ́lẹ̀ ti bẹ̀ sí ń tú. Wọ́n ti rí sí pé lóòótọ́ ó ti wà lórí íńtánẹ́ẹ̀tì káàkiri pé lóòótọ́ àwọn èèyàn dúdú gangan nìran Ádámù àti Éfà, Ábúráhámù títí kan Jésù Kristi, èèyàn dúdú ni gbogbo wọn. Àṣírí yẹn ń tú gan. Sàtánì ò dẹ̀ fẹ́ gbà, ṣùgbọ́n Ọlọ́run sọ mi pé ohun tóun ti tẹnumọ́ láti 2008 fún mi yẹn pé ọ̀rọ̀ Nàìjíríà ọdún yìí ya 2026, ìmìmì kan máa mi Nàìjíríà tẹ́lẹ̀ máa mi gbogbo àgbáyé. Ṣùgbọ́n ká gbàdúrà pé ire ni kó já sí fún Nàìjíríà, kó má já síbi, torí Sàtánì náà ń ṣàwíjàre tẹ̀wájú Ọlọ́run, Jésù Kristi náà ń ṣàwíjàre tẹ̀wájú Ọlọ́run, ìkànnì Ọlọ́run máa mú. Mo wí tèmi ò, shalom. Ẹ like, ẹ share, ẹ comment, ẹ press notification bell. Shalom.